Lẹ́ẹ̀kan sí, mo tún padà sí, mo fẹ́ parí clip blood pressure yìí torí ó ṣe pàtàkì gan ni. Ìfúnpá yẹn, nǹkan tá gbọ́dọ̀ ṣe àkíyèsí regularly ni, a gbọ́dọ̀ fi ṣeré rárá rárá. Báwo ni a ṣe lè ní mọ̀ pé àpẹẹrẹ pé èèyàn ní ìfúnpá tó ga? Ṣé mo rí pé bóyá blood pressure yẹn fẹ́ máa ga, kí èèyàn lè ṣàkíyèsí, kí ni nǹkan tó lè máa ṣe ara èèyàn tí èèyàn lè fi fura pé kíní yìí, nǹkan kan ń ṣẹlẹ̀. So àpẹẹrẹ àkọ́kọ́ ni pé kórí máa fọ́yàn wẹ́rẹ́ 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 wẹ́rẹ́, kí èèyàn lo paracetamol kó má lọ. Ẹ ti lo lẹ́ẹ̀mejì lójúmọ́, ẹ̀ẹ̀mẹta lójúmọ́. Tẹ́ ẹ bá lò, orí fífọ́ yẹn ò ní lọ. Kí èèyàn lọ ṣàyẹ̀wò blood pressure because ara nǹkan tó lè fa ìfúnpá nìyẹn torí èèyàn bá ń, tó orí ń fọ́yàn tí paracetamol ò dẹ̀ gbọ́, you know. Àbí kí èèyàn má rorun sùn pé normally tí èèyàn bá ti ṣiṣẹ́ látàárọ̀, tó jẹun, tó wẹ̀, tó ti relax láàárín 20 ìṣẹ́jú, oorun á gbé èèyàn lọ. Èèyàn wà lórí bẹ́ẹ̀dì, èèyàn relax, oorun ò gbé èèyàn lọ, èèyàn wá sùn. Definitely ìfúnpá èèyàn máa ga. Gbọ́dọ̀ lọ ṣe ìwádìí pé kí ló ṣẹlẹ̀ tí èèyàn ò ṣe rorun sùn lẹ́yìn tí ṣe iṣẹ́ lọ látàárọ̀, tó jẹun, tó wẹ̀, tó relax, tó orun wá bọ̀rọ̀. Gbọ́dọ̀ lọ ṣàyẹ̀wò pé kí ló ṣẹlẹ̀ tí èèyàn ò fi rorun sùn. Nǹkan báwọn yìí ó ń tọ́ka sí pé ìfúnpá èèyàn lè máa ti ga ní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Then ìgbà míì kí èèyàn ní chest pain, kí èèyàn yẹn dẹ̀ máa ṣe chest pain, especially ní apá left, pé kí èèyàn lọ ṣe àyẹ̀wò rẹ̀ wípé kí ni ṣẹlẹ̀ tó fi jẹ́ kí èèyàn ní chest pain. Àwọn èèyàn ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì èèyàn ẹlòmíràn sọ pé kí èèyàn lo aspirin tí èèyàn bá ní chest pain. Ṣùgbọ́n aspirin lílò náà gan, ó tún ní àkíyèsí because ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ẹ̀jẹ̀ dídá ó máa affect aspirin. Ẹlòmíì tó bá fẹsẹ̀ kọ báyìí àbí tí blade bá tọ́ lẹ́yìn ara láàárín ìṣẹ́jú kan sí méjì, ẹ̀jẹ̀ yẹn á dá. Ẹlòmíì kẹ̀dẹ̀ rè báyìí tó bá ní ẹ̀jẹ̀ tó ń pè ní clotting disorder, ẹ̀jẹ̀ yẹn lè máa dà bọ̀rọ̀. So aspirin tún ṣòro láti lò tí èèyàn bá ti lọ check àyẹ̀wò pé ṣé kíní bá òun lára mu lọ́dọ̀ doctor. So òun gan náà ó ṣòro láti lò. Ohunkóhun tí a bá fẹ́ lò, ká make sure pé ó bá wa lára mu ni. Tí bá mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà míì a ti máa gbọ́, obìnrin mi á lọ bímọ, wọ́n á lẹ́jẹ̀ ò dá lára ẹ̀. Ìyẹn mean pé ó ti ní nǹkan tó ń pè ní nǹkan tó jẹ́ kí ẹ̀jẹ̀ ó dá bọ̀rọ̀, ó mix nínú ẹ̀jẹ̀. So ìyẹn náà tún ṣòro láti lo aspirin. Kí èèyàn make sure pé òògùn tí èèyàn bá fẹ́ lò ó bá èèyàn lára mu ni. Òògùn tí Táyé lè má bá ti Kẹ́hìndé lára mu, òògùn Àìná lè má bá Ìdòwú lára mu. So yẹ kí make sure pé òògùn tí èèyàn bá lò ó bá èèyàn lára mu láti má tún wá tún dá wàhálà kún ara èèyàn. So a ti sọ pé ẹ̀fọ́rí tí paracetamol ò gbọ́, ó fẹ́ àkíyèsí. Kí èèyàn má sùn, ó fẹ́ àkíyèsí. Láṣẹ pé èèyàn ṣe wàhálà ju ó ṣe yẹ lọ. Then kí èèyàn ní chest pain náà, ó fẹ́ àkíyèsí. Àwọn nǹkan báwọn yìí lè fa blood pressure. Ìgbà míì àyà èèyàn lè máa sọ kìkìkìkìkì kí èèyàn máa wọ́n ń pè ní palpitation. Ìyẹn náà fẹ́ ó tó láti fura sí. Ìgbà míì kó kàn déédé rẹ̀yàn, kí èèyàn dẹ̀ máa ṣiṣẹ́ kan tó jẹ́ pé ó máa jẹ́ kó rẹ̀yàn. Máa tí èèyàn bá ṣiṣẹ́ á rẹ̀yàn, but kó wá jẹ́ pé ó ń rẹ̀yàn, ó ń rẹ̀yàn, ó ń rẹ̀yàn wá, èèyàn kàn ń feel tired, tired. Ó yẹ kí èèyàn fura pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Then ìgbà míì ojú èèyàn lè máa fì, bí i pé èèyàn òjì fẹ́ kọ́yàn. Ara nǹkan tó lè jẹ́ kó fura pé èèyàn fẹ́ ní ìfúnpá tó ga nìyẹn. Kó má di pé ẹ̀jẹ̀ ríru. Then ìgbà míì náà ojú èèyàn lè máa ṣe fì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 , tó dẹ̀ tẹ̀lé ojú tó ń clear, tó máa rí pé ojú èèyàn ó blurred, pé kò clear dáadáa mọ́. Ìyẹn lọ yẹ, ó lè jẹ́ pé ara nǹkan tó ń fa blood pressure lára èèyàn ni kí èèyàn lọ ṣe ìyẹn náà wò. Then ìgbà míì gan, kí èèyàn dédé máa sweat, kí èèyàn máa sweat wá. Láṣẹ pé bóyá ooru mú yàtọ̀. A mọ̀ pé ní ilẹ̀ wa lọ́hùn, ooru máa mú. But kí èèyàn dé sweat, irú òtútù ní síbẹ̀, kí èèyàn dédé máa sweat wá pé ó tó fura sí pé bóyá ìfúnpá èèyàn ni nǹkan tí ó ń pè èèyàn sí àkíyèsí pé èèyàn ti fẹ́ ní high blood pressure nìyẹn. Then a ti sọ̀rọ̀ nípa kí èèyàn máa sùn, kó máa rẹ̀yàn, kí èèyàn máa ní palpitation. Then ìgbà mìíràn kó jẹ́ pé òògùn tí èèyàn lò gan ó lè fa ìfúnpá tó ga. Oríṣiríṣi òògùn míì wà tó jẹ́ pé side effect ẹ̀ ló máa tún jẹ́ pé kí blood pressure èèyàn ga. Ó sì jẹ́ pé ó ṣe pàtàkì láti make sure pé òògùn tí a bá lò, òògùn tí doctor recommend ni wọ́n ti yẹ̀ wá wò, wọ́n ti ṣe nǹkan fún wa. Wọ́n rí pé yes, ó bá wa lára mu ni. Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nílé, wọ́n á kàn kó òògùn fún wọn rẹpẹtẹ, wọ́n ò ní ṣàyẹ̀wò kó tó jókòó, a ti máa kọ òògùn fún èèyàn. Wọ́n gbọ́dọ̀ rí pé nǹkan tó bá èèyàn lára mu ni òògùn tó ń fún èèyàn lò. Then téèyàn bá rí pé èèyàn náà mí hẹlẹhẹlẹ, bóyá ẹ ti gun bí stairs bí mélòó kan, èèyàn ti mí hẹlẹhẹlẹ hẹlẹ, ìyẹn náà pè ní shortness of breath. Ó tó fura sí pé bóyá blood pressure èèyàn ló fẹ́ jẹ́ kí ó jẹ́ kí èèyàn rí bẹ́ẹ̀. Then ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìyẹn, imú ẹlòmíì á lè máa ṣe ẹ̀jẹ̀, ìyẹn ń pè ní ìṣirun àbí ìrun. Torí bí wọ́n ṣe fi kọ́ wa ní wípé tí ìgbà mìíràn tí blood pressure tó bá ti ga jù, imú èèyàn lè wá máa ṣẹ̀jẹ̀. Tó.
Tó bá ti wá ṣe blood pressure yẹn ní bí couple of hours later, blood pressure yẹn á lọlẹ̀, but wọ́n gbọ́dọ̀ ṣèwádìí pé blood vessel kan ló ti burst, because pressure tí blood yẹn fi ń flow nínú vein wa, nínú vessel ló ti wá high jù, jẹ́ kó wá lọ jẹ́ kí èèyàn máa wá ní nose bleed. So èèyàn gbọ́dọ̀ fura sí ni pé, "Ah ah, kí ló ṣẹlẹ̀?" Láìjẹ́ bóyá èèyàn fi imú gbá àbí èèyàn fi ibìkan gbá tí wá ní ṣẹ̀jẹ̀ nímú, ló tó fura sí ara àpẹẹrẹ pé bóyá blood pressure wọn ga ni wọ̀nyí. So àwọn nǹkan báwọn yìí lèèyàn gbọ́dọ̀ fura sí pé ó lè cause high blood pressure. Then àwọn nǹkan tó lè cause ẹ̀ gangan, àwọn nǹkan tá a máa ṣàkíyèsí sílẹ̀ tí bá ti rí pé èèyàn ò sùn, orí ń fọ́yàn, èèyàn ní nose bleeding, èèyàn ní palpitation, ó ń rẹ̀ èèyàn, èèyàn feel dizzy. Yeah, àwọn nǹkan báwọn yìí ó lè tọ́ka sí èèyàn pé èèyàn ní blood pressure. Then wọ́n á fẹ́ kí n tún sọ wípé kí nìkan náà tí ó lè cause blood pressure, kí blood pressure yẹn kó ga, kó fa ìfúnpá. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n fi pò ń jù ni pé unhealthy lifestyle, bí bá ṣe ń gbé ìgbésí ayé, à jẹ nǹkan tí kò bá wa lára mu, à jẹun gàkì, à ní fàyè sí, torí wọ́n ní ikùn wa kò ju ìkúùkù wa lọ. Èèyàn wá jẹ oúnjẹ gàkì, so ikùn wa ti wá fẹ̀fẹ̀fẹ̀fẹ̀fẹ̀. So nǹkan tí ikùn wa gan lè digest ó ti pọ̀ ju nǹkan tí à ń jẹ lọ. So unhealthy lifestyle, pàápàá jùlọ nǹkan jíjẹ wa àti nǹkan mímu wa. Ẹlòmíì á jẹun tán, àwọn èèyàn á tún fi beer lé, wọ́n á tún fi oríṣiríṣi nǹkan tí ò ṣe lé. Ìyẹn lẹ́ wọ́n ló máa ń fa blood pressure because nǹkan oúnjẹ tí à ń jẹ wọ̀nyí kò ṣe gbogbo nǹkan ló ṣe wá láǹfààní, especially oúnjẹ tó bá ti ní ọ̀rá jù. Torí ìgbà tó bá ti ní ọ̀rá jù, àwọn ọ̀rá yẹn á wá lọ jókòó sínú blood vessel. So blood vessel tí wọ́n jókòó sí yìí bá ẹ̀jẹ̀ wá ráyè flow. So kẹ́jẹ̀ tó wá lè flow smoothly, wá di pé wọ́n á fi force ló fi wá ń lọ. So force yìí ló fi wá di pé blood pressure ó wá ṣẹlẹ̀, ó wá lọ high because force ló ní àkọ́rà máa lọ smoothly. But torí ọ̀rá oúnjẹ tá a jẹ, ó ti wá di gbogbo veins àti blood vessel yẹn tó jẹ́ pé ó tínrín ni. So force yẹn ló wá jẹ́ kó wá di pé blood pressure wá máa jẹyọ lára wa. Then oúnjẹ pa jẹ chocolate, especially àwọn bí sugary things, salty food, especially àwọn oúnjẹ inú can, àwọn processed food, àwọn nǹkan báwọn yìí, àwọn unhealthy lifestyle náà nìyẹn. Ó máa jẹ́ kí èèyàn ní tètè ní blood pressure torí oúnjẹ tí wọ́n fi sínú can yẹn, tí wọ́n ti process, gbogbo ẹ̀ náà ti fi sugar, wọ́n ti fi iyọ̀, wọ́n ti fi preserve ẹ̀ kó ba lè last longer. Meanwhile, gbogbo kidney wa, gbogbo liver wa, gbogbo heart wa, wọn ò lè tolerate ẹ̀ lọ níwọ̀nba tí èèyàn ló lè tolerate. Ó fi sọ pé tẹ bá tí ẹ fẹ́ fi iyọ̀ sí oúnjẹ tí wọ́n bá ti sè tán, pinch of salt, ó ti tán. Pé even gan ká máa ń fi iyọ̀ sí gan ká ní natural taste, ó ṣe wá láǹfààní pé ká fi iyọ̀ sí oúnjẹ lọ torí iyọ̀ ó affect kidney, ó affect liver. Nǹkan báwọn yìí. Then àwọn òògùn kan náà bí mo ṣe sọ, ó máa ń fẹ́, ó lè lead kí èèyàn ní blood pressure, ó lè lead kí èèyàn ní blood pressure. Then family history, ó jẹ́ pé ní family ẹlòmíràn, ìran wọn blood pressure ó ti wà níbẹ̀ pé àwọn èèyàn yẹn máa ní high blood pressure. Ó jẹ́ pé kí èèyàn náà kẹ́ sí àkíyèsí láti lọ máa ṣe àyẹ̀wò regularly. So bí ni màá dúró dé ní alẹ́, màá tún máa ṣe àlàyé mọ̀ bí ó bá ṣe ń lọ. Ẹ ṣé.